Ó mà ṣe o, wọ́n bá òkú ìyá pẹ̀lú àwọn ọmọ rẹ̀ méjì nínú ṣọ́ọ̀bù kan. Iléeṣẹ́ ọlọ́pàá nípìnlẹ̀ Èkó ti sọ pé ìwádìí ti bẹ̀rẹ̀ láti mọ ohun tó ṣokùnfà ikú ìyáálé ilé kan tí kò sẹ́nìkankan tó mọ orúkọ ẹ̀, ẹni tí wọ́n bá òkú rẹ̀ àtàwọn ọmọ rẹ̀ méjèèjì kan nínú ṣọ́ọ̀bù kan tó wà lágbègbè PPL ní Ìjagun nílùú Òkùkùmáìkù níjọba ìbílẹ̀ Ọjọ́ nípìnlẹ̀ Èkó. Aláròye gbọ́ pé ohun tí àwọn èèyàn tí wọ́n ń gbé lágbègbè ibi tí ìṣẹ̀lẹ̀ náà ti wáyé sọ ni pé ó ṣeé ṣe kó jẹ́ èéfín jẹnẹrétọ̀ tí wọ́n gbé sínú ṣọ́ọ̀bù náà lálẹ́ ọjọ́ tí wọ́n fẹ́ sùn sínú ṣọ́ọ̀bù ọ̀hún ló ṣokùnfà ikú ìyá àtọmọ ọ̀hún. Ṣùgbọ́n àwọn kan sọ pé ó ṣeé ṣe kó jẹ́ pé ṣe làwọn èèyàn náà jẹ májèlé mọ́nú oúnjẹ tí wọ́n jẹ lálẹ́ ọjọ́ náà. Ọ̀gbẹ́ni kan tó ń gbé lágbègbè ibi tíṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀ tó bá akọ̀ròyìn Punch sọ̀rọ̀ ṣùgbọ́n tí kò fẹ́ dárúkọ ara ẹ̀ sọ pé òórùn burúkú kan báyìí tó ń jáde látinú ṣọ́ọ̀bù táwọn èèyàn náà kú sí ló mú ìfura wá tí wọ́n fi jálẹ̀kùn ṣọ́ọ̀bù náà mọ́ wọn lórí. Níbẹ̀ ni wọ́n ti rí òkú ìyáálé ilé náà àtàwọn ọmọ rẹ̀ méjèèjì yìí níbi tí wọ́n fọrùn kọ́ sí tí wọ́n sì ti wú gelete. Lójú ẹsẹ̀ làwọn òṣìṣẹ́ ìjọba ìbílẹ̀ Ọ̀jọ́ níbi tíṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀ ti gbé òkú wọn kúrò nínú ṣọ́ọ̀bù náà, táwọn mọ̀lẹ́bí wọn tí wọ́n wà nítòsí sì ti sìnkú wọn ní ìlànà ìsìn mùsùlùmí. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá nípìnlẹ̀ Èkó SP Benjamin Hundeyin tó fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ fáwọn oníròyìn sọ pé òun pàápàá ti gbọ́ síṣẹ̀lẹ̀ náà àti pé àwọn ọlọ́pàá yóò ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ ọ̀hún kí wọ́n lè mọ èyí tí í ṣe òkodoro òótọ́ lórí ikú ìyáálé ilé náà. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.